Cooperative societies, ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Ta ń mọ̀ ọ́n? Mò ń padà bọ̀.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó. Ìmọ̀.
Ẹ káàbọ̀ padà. Cooperative societies, ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Oríkì: a lè kí ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òwò alátinúwá kan nínú èyí tí ìsọ̀rí àwọn ènìyàn kan tí wọ́n ní ìfẹ́ ọkàn kan náà ti máa ń tu àwọn ọrọ̀ wọn jọ láti ṣe ìgbélárugẹ fún ìgbáyégbádùn ọlọ́rọ̀ ajé ti àwọn ọmọ ẹgbẹ́ wọn nínú ìgbéjáde, ìpínká àti ìṣàmúlò àwọn ire àti àwọn iṣẹ́ ìsìn. Advantages of cooperative societies, àwọn àǹfààní ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Ení, encouragement of savings, ìwúlórí àfipamọ́. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ máa ń ṣe ìwúrí fún àṣà ìfipamọ́ láàárín àwọn ọmọ ẹgbẹ́ wọn. Èjì, financial assistance, ìrànwọ́ olówónàá. Wọ́n lè ṣa owó tí a nílò jọ fún ìdókòwò àti ìgbèrú kí wọ́n sì pèsè ìrànwọ́ olówónàá tàbí ẹ̀yáwó fún àwọn ọmọ ẹgbẹ́. Ẹ̀ta, improvement of members' standard of living, ìmúdárasíi ní ti ìgbé ayé ìpéwọ̀n àwọn ọmọ ẹgbẹ́. Wọ́n máa ń mú ìgbé ayé ìpéwọ̀n àwọn ọmọ ẹgbẹ́ wọn dára síi nípa pípèsè àwọn ire nígbà tí wọn kò bá lágbára láti rà á fúnra wọn, bí àpẹẹrẹ àwọn ohun ẹ̀lẹ́tírónì àti ilẹ̀. Ẹ̀rin, loan facilities from banks or government, ìrọ̀rùn ẹ̀yáwó láti ọ̀dọ̀ báńkì tàbí ìjọba. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ lè rí ẹ̀yáwó gbà nírọ̀rùn ní báńkì, bí àpẹẹrẹ báńkì aláfọwọ́sowọ́pọ̀. Wọ́n sì tún lè rí ìrànwọ́ olówónàá gbà láti ọ̀dọ̀ ìjọba. Àrún, it is democratic in nature, ó jẹ́ oníjọba àwaarawa ní ti àdámọ́. Olúkúlùkù ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ náà ló ní àǹfààní sí ẹ̀tọ́ ẹnìkan ìbò kan láì fi iye ìpín ìdókòwò tí a ní pè. Ẹ̀fà, lower prices, iye owó ọjà tó lọlẹ̀ síi. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ sábà máa ń ra àwọn ire ní kìtí lọ́dọ̀ àwọn alágbélẹ̀rọ manufacturers ní iye owó ọjà tó dínwó síi. Èyí yóò sì mú kí àwọn ọmọ ẹgbẹ́ náà lè ní àwọn ire yìí ní iye owó ọjà tó lọlẹ̀ síi. Èje, marketing of members' products, ìwátajà fún àwọn àgbéjáde àwọn ọmọ ẹgbẹ́. Wọ́n máa ń ṣèrànwọ́ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn nípa ìwátajà fún àwọn àgbéjáde wọn. Nípa báyìí, wọn yóò rí àrídájú iye owó ọjà tó sàn fún àwọn àgbéjáde náà. Ẹ̀jọ, elimination of middlemen, ìyọwọ́ àwọn aláròóbọ̀. Àwọn akitiyan ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ máa ń ṣèrànwọ́ láti ṣe ìyọkúrò àwọn aláròóbọ̀, èyí ni àwọn olùtodidi àti àwọn aláyọtà, àwọn tó jẹ́ pé èrè wọn ìbá kún kòkáárí ìnáwó àwọn ire náà. Ẹ̀sán, prevention of exploitation, ìdènà ìrẹ́jẹ.
Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, pàápàá ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ àwọn aṣàmúlò, máa ń ṣèrànwọ́ láti rí i dájú pé àwọn aṣàmúlò ìgbẹ̀yìn, tí í ṣe àwọn ọmọ ẹgbẹ́, wà ní ìdáàbòbò. 10. Encouragement of hard work. Ìmúwùúrí bá iṣẹ́ àṣekára. Àwọn ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ sábà máa ń gba ìwúrí láti ṣiṣẹ́ kárakára nítorí àti rí owó dá sínú ẹgbẹ́ náà. 11. Strong interpersonal relationship. Ìbáṣepọ̀ àárín ara ẹni tó gíríkì. Nínú ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, ìbáṣepọ̀ àárín ara ẹni tó gíríkì máa ń wà láàárín àwọn ọmọ ẹgbẹ́ nítorí pé wọ́n sábà máa ń rí ara wọn bí ọ̀kan náà. 12. Education of their members. Ìkọ́lẹ́kọ̀ọ́ àwọn ọmọ ẹgbẹ́ wọn. Ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ a sábà máa ṣe ìkọ́nimọ̀ọ́ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ wọn ní agbègbè ìgbéjáde, ìpínká, rírà àti títà àwọn ire àti àwọn iṣẹ́ ìsìn. Disadvantages of cooperative societies. Àwọn àìláǹfààní ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Ení, insufficient capital. Àìtó ojú owó. Kò sí ojú owó tító láti mú ẹgbẹ́ náà ṣiṣẹ́. Wọ́n máa ń gbára lé ìdáwó àwọn ọmọ ẹgbẹ́ gidigidi, èyí tí ó lè má tó. 2, inefficient management. Àìjáfáfá ìdarí. Ìgbìmọ̀ tó wà ní ìgbọnnu ìṣàkóso sábà máa ń níkòósínú àwọn ènìyàn tí kìí ṣe alákànṣe tí wọ́n sì jẹ́ adarí aláàbọ̀ àkókò. Nípa bẹ́ẹ̀, a lè má darí ẹgbẹ́ náà pẹ̀lú ìlapa àti ìjáfáfá. 3, high rate of embezzlement. Ìdíwọ̀n gíga ní ti ìkówójẹ. Púpọ̀ jùlọ nínú àwọn aṣíwájú ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ jẹ́ oníbàjẹ́ gidigidi. Apá kan nínú wọn máa ń gùn lé ìkówójẹ àti àṣìlò owó lílò tó jẹ́ ti ẹgbẹ́. 4, problem of loan recovery. Ìṣòro ní ti ìgbàpadà ẹ̀yáwó. Ẹgbẹ́ náà lè má rí ẹ̀yáwó tí a fún àwọn ènìyàn gbà padà, èyí sì lè kó àìfararọ bá ẹgbẹ́ náà. Ìgbàpadà ẹ̀yáwó máa ń ṣòro, kódà ó máa ń jẹ́ kòṣeéṣe ní àwọn ìgbà mìíràn. 5, high level of illiteracy. Àkàsọ̀ gíga ní ti àìmọ̀ọ́kọ-mọ̀ọ́kà. Púpọ̀ jùlọ nínú àwọn ọmọ ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ máa ń jẹ́ aláìmọ̀ọ́kọ-mọ̀ọ́kà. Irú àwọn ènìyàn wọ̀nyí kò lè ní ìdásí dídára sí ìdàgbàsókè ẹgbẹ́. 6, lack of initiative. Àìsí ọgbọ́n àtinúdá. Kìí sábà sí ọgbọ́n àtinúdá fún ẹnìkọ̀ọ̀kan ní bí ẹgbẹ́ ṣe máa ń fún olúkúlùkù ní ẹ̀tọ́ àti àǹfààní kan náà. 7, evasion of tax. Ìsá fún owó orí. Púpọ̀ jùlọ nínú èrè àyọkù ti ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ ni a kìí sábà buwó orí lé, bí kò ṣe pé wọ́n máa ń pín in láàárín ara wọn ni. 8, limited expansion. Ìgbèrú onígbèdéke. Àwọn ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀ lọ́pọ̀ ìgbà kò lè gbèrú látàrí ojú owó onígbèdéke tí ó wà fún wọn. 9, Lack of discipline, àìsí ìbáwí. Púpọ̀ jùlọ nínú àwọn ọmọ ẹgbẹ́ kò ní ìbáwí ní bí wọ́n ṣe máa ń tọwọ́ bọ àwọn akitiyan tó lè fa àìṣọ̀kan láàárín àwọn ọmọ ẹgbẹ́. Ẹ̀wá, government intervention, ìdásí ìjọba. Ìjọba lè nídàásí nípasẹ̀ àwọn oríṣi ìkójàánu kan lórí àwọn ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, èyí sì máa ń fẹ́ fa ìlọ́ra fún ìṣísẹ̀ ìdàgbàsókè àwọn ẹgbẹ́ náà. Níhìn-ín ni a máa gbé dánu dúró fún tòní. Ẹ ṣeun fún ìwòran wa àti ìtẹ́tíléko. Kójú ó má kàtúrí o. Ó dìgbà.
Ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o,
ẹ wá bá wa gbọ́.